Àpàjẹ́ ẹ̀ẹ̀mẹ́ta làgbò ń kàn, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là á porí bàbá ẹni lójú àgàn. Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó.
Àwa mi rè kó. Ẹyẹ dúró ayé, àwa mi rè kó. Ẹyẹ dúró o, àwa mi rè kó yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Ẹlẹ́ǹkejì màrí o, Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ máa tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní o. Ọlọ́run ọba ògo ni forúkọ mímọ́ yín o, ọba ìrí, ọba ìkú, ọba ìṣá, ọba ìdíbàjẹ́, ọba àwọn ọba, ọba tó ń fọba ìjọba, tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Bàbá, mo gbé yín ga, mo mọ̀ ọ́ lóore o. A dúpẹ́ fún ààbò yín lórí wa. Ṣé bí èmi àti ẹ̀yin ènìyàn mi lélẹ́yìí ní ọjọ́ ní Thursday àkọ́kọ́ nínú oṣù keje. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba tó tún mú wa rí Thursday tó parí oṣù keje ti 2020 láyọ̀. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, mo ní ọ̀pọ̀ òjò ló máa ń rọ̀ tílẹ̀ fi mú o. Ọ̀pọ̀ òjò ló ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run tí ò jẹ́ kí òjò ibi ó rọ̀ sórí wa, bàbá mọ́ lóore, àfi gbogbo ògo. Adá gbogbo ògo èèyàn àti ọlá padà forúkọ mímọ́ yín lókè ọ̀run. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, màmá yín ní Dayọ̀ Agboola rédíò TV máa ní èmi ní ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ. Èmi ní Ọlálọ́mí ọmọ abáṣujú orúkọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́ ìjàkà tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí ó ṣojú ebi ó ṣojú poro nínú oko. Ẹ wo ìbáṣojú olóko ni olóko ìbálà wọn. Èmi lọmọ mọ́kọ́mọ́kọ́ mọ́kọ́ tá a jà, èmi lọmọ ọbí òun ò jẹ́ ń bọ ẹni ṣu jẹ. Ẹ wò lọ́jọ́ tọ́bẹ̀ tó wá mú ni ṣú bàjẹ́. Ẹ wò, ẹ má yìí gbé kúrò níbẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ ṣí síbẹ̀. Ní Dayọ̀ Agboola rédíò TV náà ní kẹ́ máa ṣí sí níbi tá a ti ń dábí ẹ̀dọ́ tá a ti ń rọ̀ bí òwe. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní ìpínlẹ̀ kan tó ń jẹ́ Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o, ṣé bí ìfẹ́ wa lẹ ní. Èmi á ní ọba olówó nípa iná ọ̀fẹ́ ojú tẹ fi ń wò wá kò bá ní fọ́ bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ wa ò ní di. Gbogbo ẹ̀yin yẹn wá tẹ̀ ń ra dátà ní orílẹ̀-èdè wa lóhùn, gbogbo yín ni mo mọ̀ lóore. Bákan náà ni mo dẹ̀ kí àwọn ẹlẹ́sìn kejì pé a kú pọ̀pọ̀ ṣìṣe ọdún iléyá o. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ la máa ṣe láyé. Ẹ wò, ẹ má fẹ́ ran yín kan o, ẹ má jẹ́ kẹ́ran yín kó coronavirus. Ṣé ti gbọ́? Ẹ má fàgbò kan. Ọdún ọdún ni ò pariwo, ọdún ọdún ni ò pariwo. Ẹ jẹ́ ká rọra ṣe wọ́ọ́rọ́wọ́, ànílùgbàdì àìsàn o. Àwọn náà látúnjọ máa ṣe tọdún tí ń bọ̀ nínú ọlá ńlá pẹ̀lú ìlera pípé. Ẹ ṣe, ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sọ ní lérèfé bóyá yín ṣe ń darapọ̀ mọ́ wa ni ìwé tàǹkà lọ náà ni Àbíkẹ́ Onípàràgà. Bóyá yín ò gbọ́ níjẹ̀jọ́, mo máa ń sọ fún yín pé ẹ̀yin ṣá lọ sórí YouTube. Gbogbo nǹkan tá à ń ṣe pátápátá òun ló wà lórí YouTube, ẹ máa rí láti bẹ̀rẹ̀ títí dé òpin. Ifo ká ní ṣẹ́rí àti ká fìlà lóbìnrin, ká ní fìlà lóbìnrin lẹ fẹ́ gbọ́, ẹ̀yin ẹ lọ sórí YouTube, Ẹ yẹ lọ search for Ọláìdé Ọ̀rọ̀pọ̀ Ọ̀nà Àyọkà, gbogbo ẹ̀ pátápátá lẹ máa rí níbẹ̀. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe máa ń sọ fún yín, ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún wa ni pé kẹ́ ẹ bá wa subscribe, ẹ wò, ẹ like, ẹ comment, ẹ ṣe rí subscription yín gan òun la fẹ́. Ẹ ṣe, ẹ ṣe. Ọlọ́gbà olúwa mà nípa náà ìfẹ́ o. Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ níjẹ̀ ìjọfúnrọ́ máa lórógún o. Ṣé ẹ mọ̀ wípé Àbíkẹ́ àti ìyáàbèjì àti Àbíkẹ́ wọ́n máa ti gbé pẹ́rẹ́gì kaná o. Wọ́n ti bá dórí pé wọ́n ti ń pọ̀ mọ́ ara wọn. Ẹ lọ wo ọṣẹ́ tí ìyábèjì ń ṣe nílọrin. Ìlọrin tí ìyábèjì kò lọ, ọṣẹ́ ló máa lọ ṣe níbẹ̀ o. Ó ti pa ọmọ Àbíkẹ́ o. Ó tún dàbí ọgbọ́n, ó tún gbé Kẹ́hìndé nínú àwọn ìbejì rẹ̀, ó tún lọ gbé pamọ́ sínú igbó. Ìyẹn la kà níjẹjọ. Olóṣèkà ló tún fọn rere lọ sí àgọ́ ọlọ́pàá tó ṣàṣọ yìí pé Àbíkẹ́ ni. Ìdí tí wọ́n fi sọ pé fùrọ̀ lórogún nìyẹn o. Ṣe é rí ẹ̀yin ọkùnrin ládélé ọkọ wọn náà ti mọ̀ pé òun ti tẹsẹ̀ bọ bàtà wàhálà, bàtà wàhálà. Ìyàwó kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan kò tí ì lè rán tán, ó tún wá lọ kẹsẹ̀ bọ kejì. Ẹ wo, ẹ má jẹ́ kí n bá a lọ sí wo ná. Ẹ jẹ́ ká tún gbọ́ ibi tí wọ́n bá a dé lénìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré lọ sí ojúde ọjà lọ́hùn-ún, torí pé wọ́n ní kí ni ìpolówó ọjà làgùn mọ́ o. Àwọn kan ní wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí o, àdẹ̀fẹ́ dá wọn lágara. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀, mò ń padà bọ̀ o, mi ò tí ì lọ. Ẹ ṣé.
Lórí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa, òun lọ́lọ́gbàálẹ̀ o, òun lolúwa, ó wá dá tèmi sí ire o.
Agbọ́ ti mẹ̀kúnnù, èwo ni tẹ̀yìn olówó? 30 náírà ò tó ṣe lá. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan, ìwọ ọmọ ènìyàn o. Ìgbà yẹn ló mọ oore Olúwa.
Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ìgbà yẹn ló mọ̀ oore Olúwa. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ìwọ ọmọ ènìyàn. Ìgbà yẹn ló mọ̀ oore Olúwa.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà. Mo ní bóyá yìí ṣe ẹ̀ṣẹ̀ ń jọ ìwà ni ẹ tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Àyọkà ló ń lọ lọ́wọ́ ní Dayọ̀ Agboola Rédíò TV. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní olórí ètò àyọkà fún tọjọ́ òní. Mo sọ wípé Àbíkẹ́ Onípàràgà ni ìwé tá à ń kà lọ. A wà ní idán kẹrin, ìran kìíní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ máa fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ ṣé púpọ̀. Ejò tá a bẹ́ lórí. Ní ibi iṣẹ́ Ládélé, ó jókòó, ó ń tòògbé. Ojú rẹ̀ kò fani mọ́ra rárá. Bóyá ó ní ọgbẹ́ ọkàn, ọ̀rẹ́ rẹ̀ ṣàkíyèsí ẹ̀. Ó pè é, wọ́n jókòó ní ọ́fíìsì ọ̀rẹ́ rẹ̀ ọ̀hún. Adéwálé ní, "Ọ̀gbẹ́ni Ládélé, Ṣé kò sí láburú o? Ojú yìí kò máa jọ tiẹ̀ mọ́, kò fanimọ́ra rárá. Àbí àwọn ará ilé rẹ̀ tún ti gbé ṣe wọn dé ni? Ṣé wọ́n tún ti gbé ìṣe wọn dé lónìí? Àwọn lónìí lọ́la bí ẹ̀kọ́ àpọ̀kọ̀jẹ. Nínú gbogbo obìnrin tó burú láti fẹ́ láyé, ọ̀kan pàtàkì ní òjòwú o. Èyí tó kù tiẹ̀ ṣe é fewé mọ́. Ládélé ní òjòwú àti aláròká, ẹbọ wọn ṣòro rù. Adéwálé ní bàbá mi nígbà ayé wọn, kọlọ́run fọ̀run kẹ́ èèyàn rẹ̀. Ọkùnrin mẹ́ta fúnra rẹ̀, wọ́n máa ń kìlọ̀ fún wa pé a ò gbọ́dọ̀ gbé òjòwú sílé. Bàbá mi sọ pé oríṣi obìnrin márùn-ún ló wà. Ládélé ní márùn-ún tán, jẹ́ kí n gbọ́ lábàárẹ̀ àwọn wo ni. Adéwálé ní èkíní ni olè, èkejì òjòwú, ọ̀fàlè, bàṣẹ̀jẹ́ àti òtòrà rẹ̀ bí. Ládélé ní nà wọ́n níbẹ̀ kó o jẹ́ ń gbọ́, nà wọ́n ń bẹ́ẹ̀ jẹ́ kí n fetí gbéyàwó ọ̀rọ̀. Adéwálé ní ṣé orí olè ó dùn fẹ́? Ládélé ní fẹ́ olè láyàkẹ́, ìsọnù ńlá mà nìyẹn. Adéwálé ní bẹ́ẹ̀ ni, olówó nìkan ló lè fẹ́ olè lóbìnrin kó gbádùn rẹ̀ ṣá. Bí bẹ́ẹ̀ kọ́, àjàtúkà ní tàgbáàrín. Ẹni tí mo rí tó fẹ́ olè, ṣe ló ń fi owó jíǹkí ìyàwó rẹ̀. Á fi rírí ṣe aláìrí. Ohun tájá aláìní rí tó ń gbó kò tó èyí tágùtàn ọkùnrin yìí fi ń ṣe ìrànwọ́. Ìgbà tó jí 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 tí ọkọ kò gbin, kò bìkítà ilé pìnì, bẹ́ẹ̀ kẹ̀ owó ọkọ kò relẹ̀, ló bá sú obìnrin yìí. Ó fi àdàgbà rẹ̀ rọ̀, ọjọ́ orí gbà lọ́wọ́ rẹ̀. Tó bá jẹ́ pé aláìní ló fẹ́, wàhálà ìbá ti ṣẹlẹ̀ ṣáá. Ládélé ní ó ga o, wàhálà yá só ìjàngbọ̀n falafala ní ìbàjẹ́ sí. Adéwálé ní ní ti òjòwú kò ṣeé fẹ́ o. Ọjọ́ tó bá fura lásán sí ọkọ rẹ̀ pé ó ní ojú níta, ìbá jẹ́ pé ṣe ló ń mú òmùlómù, kó jẹ́ pé ṣe ló ń méfò ní pọ́nbélé, ó lè báyé jẹ́. Ọ̀kan tí mo rí ṣe ni àbúrò ọkọ rẹ̀ kan wá kí wọn láti ìlú wọn. Ìgbà tí kò sì tètè mọ̀ ló bá ń sọ lọ́wọ́ lẹ́sẹ̀. Ó di lálẹ́, àbúrò pe ẹ̀gbọ́n rẹ̀, ó ń bá jíròrò ọ̀rọ̀ mọ̀lẹ́bí wọn kan. Ìdákọ́ńkọ́ ló ń ṣe, gbogbo aṣọ kọ́là sá lóòrùn. Inú bá bí òjòwúbìnrin, ló bá gbé ọbẹ̀ gbígbóná tó ń sè lọ́wọ́, ló bá dà á lé e lórí. Ó ṣe ìrìbọmi ọbẹ̀ fún un, ó fi yà á sí mímọ́. Tọ̀hún funfun wá ní tòbí àfín. Ó di mímọ́ láwú nínú ẹ̀jẹ̀ màálùú ọbẹ̀ tó ń sè. Ilé ìwòsàn ló gbà nítẹ̀ẹ́. Tó bá kú, ó kú náà nìyẹn. Ó kú sí gífà, ikú àìmọ̀dí. Ṣé o mọ̀ pé wọ́n ṣòro láti fẹ́ báyẹn? Bí kò ti kú ọ̀hún náà gan-an, ṣe ló fi pàtó pàtó bíi ẹbọra. Ó pa kádàrá ọmọ ọlọ́mọ dà. Èyí tó tiẹ̀ jẹ́ ìbànújẹ́ jù ni pé ọmọbìnrin yìí kò tí ì lọ ilé ọkọ. Omidan ni. Wọ́n omidan ni obìnrin náà. Àwọn ọkùnrin kan ń kọ̀ sílẹ̀ ni. Ládélé ní tó bá jẹ́ èmi lọ́kọ rẹ̀, ǹbá ti lé e jáde. Adéwálé ní kí ni ìdí tó ò fi lé ti ilé rẹ̀ jáde? Èyí tó ń dà orí yẹrìyẹ lójoojúmọ́ yìí, ṣé orí ọ̀fà lè jọ òun náà ṣe é fẹ́? Àwọn làbá máa pè ní ìyàwó mi ò sunwọ̀n torí ọmọ ni mo ṣe fẹ́ ẹ. Ẹni bá fẹ́ irú wọn, pápápá ló lè wúre ló gbà. Jẹ́ kó tètè bí èyí tí yóò bí, kó má bàa bí àjùmọ̀bí. Fi sílẹ̀ kó máa já kiri bí ajá. Já kẹ̀ǹkẹ̀ǹ bọtí, fi rírí ṣe aláìrí, torí bí irú wọn ò bá pa ọkọ, wọn lè pa ara wọn. Bí ọkọ bá ti tètè ṣe ọmọ bíbí rẹ̀ ní rọ́ọ̀ṣì ẹ̀ àkàrà ibo, Kó pa iléeṣẹ́ rẹ̀ mábẹ́ kó dì í mọ́tàn. Tọ́lọ́run bá ní kó máa bá rìn, tí kò bá sì jẹ́ pé Ọlọ́run ò ní kó má bá rìn, tí kò sì jẹ́ pé kó gbàkàgbákò nínú àǹfààní àdúgbò tó ń ṣe, tó tún sọ ara rẹ̀ dà lóde. Òde tí ń bọ̀ wá dá ọmọ ẹ̀ lábọ̀, yóò darí wálé, wọ́n á wá gúnlẹ̀, àwọn ọkùnrin á wá wà gúnlẹ̀ bíi ọkọ̀ tó godó. Àbí bó o ló dàgbà, bó o ló dògbó, bó pẹ́ bóyá ojú ahunjọ, ojú àrípolo, ẹ̀kẹ́ àrípolo. Ṣùgbọ́n kó tó di àsìkò bẹ́ẹ̀, kọ́kọ́ fi rírí ṣaláìrí, fìran wíwò tí kì í fọ́jú tẹ́ ẹ lọ́rùn, kẹ́mi rẹ̀ ó lè gùn. Sùúrù ló gbà o, sùúrù tó lọ́jọ́ sì ni pẹ̀lú. Ládélé ní òótọ́ sì ni o, ìran wíwò kì í fọ́jú, ṣùgbọ́n onísùúrù ló lè ṣe é. Adéwálé ní mo ti sọ tẹ́lẹ̀. Ládélé, ṣé orí bá ṣe jẹ́ wọ́n ṣòro fẹ́ wò ó. Lọ́jọ́ kan, èmi àti ọ̀rẹ́ mi kan lọ kí àfẹ́sọ́nà rẹ̀. Ìyá àfẹ́sọ́nà ọ̀rẹ́ mi yìí, mọ́ínmọ́ín ló ń tà. Ìgbà tí Ọlọ́run fẹ́ tú ọmọ rẹ̀ láṣìírí, òun ló ń dáná mọ́ínmọ́ín lásìkò tí a débẹ̀. Ó ń pọ́n lọ́wọ́ ní pàápàá. Ó dìde, ó fẹ́ dá wa lóhùn, kò kí wa lọ́ọ̀kan. Ṣe ló dìde láti wá kí wa, kó ṣe àyẹ̀sí wa, kó mú wa lọ jókòó nínú ilé. Ló bá túra rẹ̀ láṣìírí. Kí ló ṣe? Ó dìde. Bí ó ti dìde báyìí, ọwọ́ tó fi ń pọ́n mọ́ínmọ́ín rẹ̀, ìró ìdí rẹ̀ ló fi nù. Àṣé ọ̀rẹ́ mi ń wò ó, kò gbin. Ó wọlé, ó ṣí ẹ̀rọ amúnkan tutù wọn, ó fún wa ní ọtí ẹlẹ́rìndòdò kọ̀ọ̀kan. Ìgbà tí afẹ́fẹ́ tún máa fẹ́ ká lè rídìí adìẹ rẹ̀, ló bá gbé ẹnu ìgò ti etí tábìlì àárín wọn tó wà níwájú wa. Ó fi ọwọ́ òsì mú ọtí, ó fi ọwọ́ ọ̀tún gbá a mọ́ igun tábìlì ọ̀hún bí ẹ̀ẹ̀mẹ́ta kó tó rí i sí. Bí ó sì ti ń gbá a ní tábìlì yìí, bẹ́ẹ̀ ni tábìlì yìí ń rún dà sílẹ̀ létí. Àṣé ọ̀rẹ́ mi ń wò ó, à ń mu ọtí wa lọ. Èmi àti ọ̀rẹ́ mi jókòó sórí àga eléníyàn mẹ́ta gbọọrọ kan. Òun jókòó kọjú sí wa lórí àga eléníyàn kan. À ń tàkùrọ̀sọ. Páálí ìṣáná tó fi ń dáná mọ́ínmọ́ín ẹ̀ẹ̀kan sì wà lọ́wọ́ rẹ̀. Bí a ti ń ṣàwàdà tí à ń rẹ́rìn-ín, ó yọ igi ìṣáná kan níbẹ̀, ó tì í bọnu, ó ń ta yín òfìfo. Bí àwàdà bí eré, ó rún igi ìṣáná náà dànù tán, ó tún mú òmíràn bíi mọ̀nà wáì, ó tún rún dànù, ó mú ẹ̀kẹta. Ó ṣe bákan náà, ó mú ẹ̀kẹrin, ìkarùn-ún, ìkẹfà ní ṣísẹ̀ntẹ̀lé. Tẹ̀ríntọ̀yàyà tẹ̀ríntọ̀yàyà ló fi ń rún wọn lẹ́nu bí òkúrù. Wùyà lọ̀rẹ́ wá dìde, ó bá èmi tá a jọ lọ lójijì, bèlèǹtàṣe ẹlẹ́nu màrímàjẹ tá a lọ bá. Ó ní ilé yá. Ìgbà tí à ń lọ ló tó ṣàlàyé pé bá ṣe jẹ́ ní o, òun ni ó fẹ́ fẹ́. Ẹni tẹ etí aṣọ rẹ̀ mọ́lẹ̀, ó lè fa tẹni ẹlẹ́ni yà. Ìbàjẹ́ mẹ́rin nínú igi ìṣáná. Ṣé o wá rí i wípé a ti rí oríṣi ìbàjẹ́ mẹ́rin lẹ́nu 30 ìṣẹ́jú tí a lò níbẹ̀? Mọ́ínmọ́ín tó fi sílẹ̀, mọ́ínmọ́ín ìyá rẹ̀, ọ̀gẹ̀dẹ̀ tó ń wo kòkóyè, ó ti yá digi burúkú torí àfẹ́sọ́nà. Aṣọ rẹ̀ tó sọ dìnnúwọ́, tábìlì àti ìṣáná, irú wọn ní fi ìwé ẹ̀rí ọkọ wọn sọ ọbẹ̀ lórí iná. Àwọn ní kó àwo oúnjẹ lé orí ẹ̀rọ móhùnmáwòrán. Ládélé ní ọ̀rẹ́ rẹ̀ ọ̀hún máa ṣàkíyèsí o. Bẹ́ẹ̀ òtítọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ní rí. Mo sì ń gbádùn ìdánilẹ́kọ̀ọ́ tó ń ṣe fún mi. Ó wọ̀ mí lákìyẹ̀mí ara. Àwọn méjèèjì rẹ́rìn-ín. Ó ní jọ̀ọ́ tẹ̀síwájú, ó ku ọ̀kan òtúra rẹ̀ bí àbí bó ló ti pè é. Àwọn wo ní jẹ́ bẹ́ẹ̀ o?
Adéwálé ní ó ṣe ẹni fẹ́ irú wọn kò lè níṣòro bó ti wù kó kéré mọ́. Àwọn gbọ́ ẹ̀kọ́ ilé. Ẹlòmíràn kò sàn ju ẹni tí ń ṣe ọmọ ọ̀dọ̀ ọlọ́kà lọ tó ti ń gbégbá ilé ọkọ. Ṣùgbọ́n àwọn tí mò ń wí yìí, wọ́n kọ́ ara wọn. Ó tún rẹ́ni bí wọn. Àwọn tó bí wọn náà tún kọ́ wọn, àwọn náà tún ara wọn kọ́. Ìwà wọn àti ọkùnrin tó ní làákàyè máa ń jọ ara wọn. Wọ́n á mọ ilé tọ́jú, wọ́n á tọ́jú ọkọ, ọmọ àti gbogbo ilé ni yóò wà ní ìkáwọ́ wọn. Gbogbo rẹ̀ ni yóò ràgàbo obìnrin tó sà nílé. Ṣebí ìwọ náà mọ̀ wípé obìnrin ló nílé bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin ló lórí ilé. Ládélé ní ràgàbò báwo? Adéwálé ní ṣé o mọ̀ pé bí o bá ti rí ìjáde ọkùnrin ló ti mọ irú ìyàwó tó ní? Ládélé ní báwo? Adéwálé ní ha, tí ọkùnrin bá múra dáadáa bí a ti rìn ṣàlàkò ni, a jẹ́ pé ó ní atọ́kùn nílé. Bí o bá rí ọkùnrin tí kò hùwà àbùkù ládùúgbò tó sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá láwùjọ, iṣẹ́ ńlá ni aya rẹ̀ ń ṣe nílé. Mo rí obìnrin tí kò jẹ́ kí ọkọ rẹ̀ jáde lọ òde tó fẹ́ lọ mọ́. Ládélé ní nítorí kí ni? Adéwálé ní ó ní kò múra dáadáa tó, ó ní wọ́n á máa bú òun. Ó ní ṣé kò mọ̀ pé ọkùnrin lẹ́nu ibodè ní sọ irú aya tó ní. Ẹlòmíràn àga ilé wọn á ti ya pẹ́rẹpẹ̀rẹ, wọ́n sì máa jókòó lé bẹ́ẹ̀, àga faṣọ àlejò míì ya. Kò kan obìnrin mìíràn kí ọkọ ṣáà ti fowó oúnjẹ sílẹ̀ ní ṣíkè náà. Àwọn tí fún lọ́ràn ìyàwó. Bí ìyàwó bá sì ya ẹ̀hànnà bíi ti ìyá ìbejì yìí tó ká fi sẹ́nu ká dá a lé ní o, alátiṣe ní mà ti ṣe ara rẹ̀. Ládélé ní ṣé bí rírí tó rí mi ló fi mọ̀ pé ilé mi kò dùn bí ọ̀dẹ̀ ò dùn bí ìgbẹ́ nílùú rí. Adéwálé ní ó ti gbà á. Àwọn méjèèjì rẹ́rìn-ín. Ládélé ní ó dáa náà, kí ni kí n ṣe o? Adéwálé ní alátiṣe ní mà ti ṣe ara rẹ̀ sẹ́ẹ̀. Ládélé ní tó bá jẹ́ ìwọ ló ń ṣẹlẹ̀ sí ńkọ́, kí ni o máa ṣe? Má pàjá lọ́bọ̀ fún mi o, má fi yán lẹ kọ́bọ̀ lójú rárá. Adéwálé ní màá gba ilé fún ìyàwó kékeré síta ni o, màá jìnnà séjò tá a bẹ́ lórí. Bí bẹ́ẹ̀ kọ́, ọjọ́ kan ń bọ̀ tí ìyá ìbejì yóò ju òògùn eku sínú oúnjẹ fún un, wàá kàn rí i pé ó kú níjọ́ kan ni. Ládélé ní ẹ̀ẹ́n oògùn èkúté ilé. Adéwálé ní irú ìyàwó rẹ̀ kékeré tá à ń wí yìí, ó túnra rẹ̀ bí ni o, ó yááyì lóbìnrin. Àbíkẹ́ dáa ká má purọ́, àdáadénú ni. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dá tọ́mì díẹ̀ náà ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ẹ má tí ì lọ o, ẹ kú ìkàlẹ̀, mò ń bọ̀.
Lè kó oúnjẹ wọn ò lè kó, kí láláyà mẹ́fà yóò fi bọ́ lè kó. Àwọn tí ò níṣẹ́ ń kọ́, ẹ jẹ́ abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀, torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa, òun lálágbàálẹ̀ o, òun lolúwa o, adájẹ́ mi sí rè o.
Abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa, òun lọ́lọ́gbàálẹ̀ o, òun lolúwa o, ajá tèmi sí rè o.
Èkó nìkan kọ́, ó kárí ìlú gbogbo. Ẹ bá mi ká lọ ò, ẹ tẹ̀lé mi ká lọ Ìbàdàn.
Bákan náà ni, bákan náà ni.
Ẹ tẹ̀lé mi ká lọ Odòkè Ọya.
Bákan náà ni, bákan
Kaduna, Kano, Zaria o.
Bákan náà ni, bákan náà ni.
Níbi ní Warri, Sápẹ́lẹ́.
Bákan náà ni, bákan náà ni.
Látẹnugbò títí dé Ọ̀sọ̀sà.
Bákan náà ni, bákan náà ni. Abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé. Òun lolúwa, òun lọ́lọ́gbàálẹ̀ o, òun lolúwa, ó ajá tèmi sí ire o.
Agbọ́tí mẹ̀kúnnù, èwo ni tẹ̀yìn olówó? 30 náírà ò tó ṣe lá. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan, ìwọ ọmọ ènìyàn o. Ìgbà yẹn ló mọ oore Olúwa.
Ṣírò ìbùkún rẹ̀, káwọn lọ́kọ̀ọ̀kan. Ṣírò ìbùkún rẹ̀, káwọn lọ́kọ̀ọ̀kan. Ìgbà yẹn ló mọ̀ oore Olúwa. Ṣírò ìbùkún rẹ̀, káwọn lọ́kọ̀ọ̀kan. Ìwọ ọmọ ènìyàn. Ìgbà yẹn ló mọ̀ oore Olúwa.
Ìwọ ọ̀rẹ́ mi, rántí ọjọ́ yẹn, ọjọ́ tó wè kó. Rántí ọjọ́.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Kí tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn mi tí wọ́n ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ bàbá ló ń tàgán wà níkàlẹ̀. Thanks for watching, sir. Ọládọjà Rasheed Fọlọ́runṣọ́, àbúrò mi dáadáa, ẹ kú ọ̀pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún iléyà yìí o. Má gbàgbé láti bá mi send ẹran tèmi o. Ẹ bákan náà, mo rí yín, Olúwatóyìn Ìfèyí. Thanks for watching, ma. Mo rẹ́yìn náà o, alàgbà Yomi Ọba, ẹ kú kalẹ̀. Johnson Ìbíyẹmí Àríyọ̀, bàbá, ẹkú ìyànjú. Ó ní, "I miss you all, mama." Ah, èmi àwa gán miss ẹ o. Kí ló dé? Kí ló dé, bàbá? Ẹkú ìyànjú. Johnson Ìbíyẹmí, ó ní ẹkú ètò, ètò mà nìyẹn. Thanks for watching. Lambert Mbaeri, thanks for watching, sàmúrẹ́yìn náà o. Alàgbà Anthony, Mrs Anthony Adébùsọ̀lá, mọ̀rẹ́yìn náà mà, ẹkú ìkàlẹ̀. Ẹ Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ wọlé síbẹ̀ ṣe ń wọlé yẹn. Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀ náà lólóòtú ètò àyọkàyọkà ló ń lọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ àti bá a ṣe ń kà á lọ. Ẹ Àbíkẹ́ Onípàràgà oníwèé tàǹkà, ẹ ṣe ẹkú ìkàlẹ̀. Ìran kejì, ó sọ pé Ládélé lẹ́ṣin kan. Ládélé ti na ṣẹ̀ síta ìjà lónìí, aṣọ lọ́la tí ó ti tì síta. Ó gba ilé síta fún Àbíkẹ́. Ó ń ronú ọjọ́ tí òun á rí àǹfààní kẹ́rù rẹ̀ tí yóò lọ́ọ́ máa gbé ibẹ̀. Àdùkẹ́ ní, "Ẹ kú ìdájí o, bàbá ìbejì." Ládélé ní, "Ẹ pẹ̀lẹ́ o, ṣé àjí, ṣé àlàáfíà làjí, ṣé àjíire o?" Àdùkẹ́ ní, Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni o. Ládélé ní ṣé kò lé o? Àdùkẹ́ ní kò lé. Ládélé ní ẹ̀hẹ́n, mò ń gbọ́. Àdùkẹ́ ní ṣé ó dáa bẹ́ẹ̀? Láti ọjọ́ tí mo ti kó dé Ìlọrin níhìn-ín láti Ìbàdàn, ǹjẹ́ ẹ mọ̀ pé òní ló pé ọdún kejì ààbọ̀? Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ ò gbìyànjú ẹ̀ wò láti súnmọ́ mi? Ṣé ọkọ àti ìyàwó náà la sì ń pe ara wa, àbí alájọgbé kan lásán? Bẹ́ẹ̀ bí ẹ ti ń ṣe pẹ̀lú Àbíkẹ́ ni mo mọ̀. Tí ẹnu ọjọ́ mẹ́ta yìí ti ẹ̀ pọ̀, Ọlọ́run má jẹ́ ẹ ṣe léṣe. Ládélé pẹ̀yìndà, ó fẹ́ máa lọ. Àdùkẹ́ fà á padà, ó ní ẹ má yìí lọ bàbá ìbejì. Ládélé ní o ṣe okú àfiyèsí. Àdùkẹ́ ní ẹ wá, ẹ ṣe wá ń lọ, kì í déédéé bínú o, ọmọ àlè ní ìfà o. Ìgbà tá a wá ń sọ̀rọ̀ tẹ́ ò sì fẹ́ dúró gbọ́. Ṣé mò ń rùn sí yín ni? Àbí wọ́n ní kẹ́ ẹ má gbóhùn lẹ́nu mi mọ́? Bẹ́ẹ̀ ẹnìkan kì í pa òun mágogo lẹ́nu o. Ẹ dúró náà, ẹ má sọ pé mò ń yà sọnù, mò ń ṣàyọnu sọ o. Ṣé oyún náà ló wá ń wá tọ́ràn wá lè tó bẹ́ẹ̀? Ẹ má já ní fún un. Ládélé ní bóyá ni ò tí ì gbẹ́yẹ o, ọ̀rọ̀ rẹ fẹ́ àfiyèsí. Àdùkẹ́ ní ẹ má bínú, ìgbà tó jẹ́ pé ojoojúmọ́ ṣáá ni, kí ló lè tó bẹ́ẹ̀? Ẹ sì wá sọ ara yín dẹṣin, ẹ wá pa èmi tì fún odindi ọdún méjì àbọ̀. Ṣé ẹnìkan foyín sí tiẹ̀ ni? Ládélé ní bóyá lórí ẹ pé rárá o. Ìwọ oníranù yìí, ìwọ oní nǹkan lára, oní nǹkan lára, àbí? Àdùkẹ́ ní tí mo bá tún sọ̀rọ̀ wọ́n á ní mo tún gbèsè mi dé o. Bẹ́ẹ̀ kì í ṣàdédé bínú, ọmọ àlè ní fà á. Bí mo bá wá yarí, wọ́n á ní mò ń jowú. Bẹ́ẹ̀ àsìkò ikùn là á jẹun sí. Ọwọ́ ọmọ bíbí náà sálẹ̀mí náà wà. Ṣé àwọn ìbejì tó ti di géńdé mọ́ mi lọ́wọ́ yìí ni màá wá yín mọ́? Ọmọ ọdún 6 ni wọ́n á dà ní oṣù tó ń bọ̀. Ṣé àwọn nìkan ni màá tẹ̀bàtì? Ọjọ́ wo ni mo fẹ́ bí Ìdòwú? Ẹ dáhùn. O ò dáhùn ni. Àwọn ọmọ tó ti di gìrìpá wọ̀nyí, ẹ ò fèsì báyìí o. Àbí Ọ̀yọ́ ò mèsì ni? Alábúlé ò fèṣù o, alábúlé ò fèṣù lára abúlé ń pariwo. Baálé abúlé sì ń ta igbó, bẹ́ẹ̀ kò fèṣù lábúlé. Ìyàwó rẹ̀ ń ta ògógóró, ó ń ta pàrágà bí Àbíkẹ́ ẹ̀yìn tẹ́ ẹ fẹ́ gùn pa. Síbẹ̀ wọ́n láwọn ò fèṣù lábúlé, ọmọ wọn tún ń gbowó ìta, bẹ́ẹ̀ wọn ò fèṣù o. Bàbá ìyàwó baálẹ̀ ń gbẹ́sẹ̀ lé ìyàwó oníyàwó. Ẹ gbọ́, kí ló tún ń pe èṣù wá ju àwọn nǹkan wọ̀nyí lọ? Ṣé ẹ ò gbàgbé pé òrùka tẹ́ ẹ fún mi lọ́jọ́ ìyàwó rèé lọ́wọ́ mi yìí? Ládélé ní ẹ̀ẹ́ Àdùkẹ́, ẹ̀ẹ́ mo kàn dákẹ́ mò ń wòran. Ẹ rò pé orí mi kò pé. Èyí tó kóró, èyí tó dáwọ́lé ní ríro yìí, akùdé ni àtúbọ̀tán rẹ̀ á já sí o. Kódà kẹ́ẹ̀gùn Àbíkẹ́ kẹ́ẹ̀já nífun òfo ní ọjọ́ kejì ọjà, kẹ́ ẹ kúrò lórí ilẹ̀, kẹ́ ẹ lọ gun ara yín lórí omi òkun, pàbó ni ojú gbogbo wa ni yóò ṣe. Àsìkò yìí ni Àbíkẹ́ kọjá níwájú wọn. Wò ó, wo gọ̀ǹgọ̀sù yìí, torí tiẹ̀ ni wọ́n ṣe pa mí tì nínú ilé o. Bí wọ́n ní kò sí nílé, a máa rúgbá. Ọ̀rọ̀ ìṣẹ́jú mélòó la tí ì sọ tí ara rẹ̀ kò gbà mọ́. Ó wá ń da ilé òfo kọjá níwájú mi. Olórí májàdíẹ, ó ń dálé òfìfo kọjá lórí ohun tó rí he. Abùn ọlọ́bì ò ṣẹ́wé sí i. Ṣé o gbàgbé pé èmi ni mo lọ́kọ ni?
Mo lè má fún ẹ jẹ mọ́ tó o bá kọjá àyè rẹ. Àbíkẹ́ minú pin, ó ń bá tirẹ̀ lọ láì fèsì. Níbo lò ń lọ? O ò lẹ́kọ̀ọ́sẹ́. Ẹnu ló ń dùn ọ́ ni àbí etí? Èwo ló ń dùn ọ́ tó fi lè fún mi lésì? Ìwọ àbí ikọ̀ yìí, bóyá àkọ́gbà ni ká sì pè ọ́ wò ó. Ìyàwó alárédè, ìyàwó olórùka ni mo ṣe. Mo kàn ń wò ọ́ ni, kì í ṣe pé mo gọ̀. Ìgbà tó bá yá, ẹni gbàrọ̀ wá gbàrọ̀ lọ. Akèǹgbè ájúwe ibi àtòkò bọ̀. Gbogbo ohun tó ń rùn àtán nílẹ̀. Wọ́n wá ń gùn ọ́ bí ẹṣin lójoojúmọ́. Wọ́n ń lù ọ́ ní ìlòkulò bí omi òjò. Ń gbọ́, orí ẹsẹ̀ wèrè òòbù sóògùn. Ibo ló ti fẹ́ rí tọlọ́gbọ́n? Àbí ọlọ́gbọ́n yóò gbé ẹsẹ̀ tirẹ̀ sílẹ̀ ni? Wọ́n wá ń gún ọ kùtùpàkùtùpà bí ẹṣin. Ẹ ò jẹ́ kémi ó sùn o, wá gbọ́ o. O ò lè gbọ́ kó nínú ilé yìí mọ́. Bó o gbọ́ kó, adìẹ lásán ló fẹnu sọlẹ̀. Mo ti gbé e kọ́. Bó tilẹ̀ wù kẹ́ ẹ ṣe tó, ẹ̀yin gbá ni ẹ̀yìn àgbàdo sí. Ó pàtẹ́wọ́ lé e lórí. Èè, ẹṣin Ládélé o. Ládélé ní, má dá lóhùn o. Ìdákẹ́yàdí ni èsì tó dáa jù fún aṣiwèrè. Àdùkẹ́ ní, ṣé èmi láṣiwèrè? Ó dáa, mò ń padà bọ̀ wá bá ẹ̀yin náà. Ṣé ẹ rí èyí tẹ́ ní kó má fún mi lésì yìí? Ẹni kó fún mi kí n gbọ́. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu aṣẹ́gìtà tó ní kí àwọn òyìnbó kọ́ra wá jí pàdé òun ní òwúrọ̀ kùtù? Àbíkẹ́ ní, bá a dá wèrè lóhùn bíi wèrè rẹ̀, kò ní mọ̀ pé aṣiwèrè lásán lòun. Ládélé ní, mo ti ní kó o má dá lóhùn o. Àdùkẹ́ ní, dáhùn, dáhùn, dáhùn kó o gbèsì. Ìsọ̀rọ̀ ní gbèsì, ìṣímúsí ní ìgbésẹ̀ gangan. Ó bẹ̀rẹ̀ orin. Àbíkẹ́ ní, ẹ jẹ́ ká máa gbó, aṣiwèrè sáà ní yálàyà wọn. Ẹ jẹ́ ká máa gbó, ẹ jẹ́ ká máa gbó, aṣiwèrè sáà ní yálàyà wọn. Bó ti ń gbó lówùrọ̀ kùtù, bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbó ní ọ̀sán. Ẹ jẹ́ ká máa gbó, ẹ jẹ́ ká máa gbó, aṣiwèrè sáà ní yálàyà wọn. Ládélé ní, àní kó o má dá lóhùn, àbí? Àdùkẹ́ ní, hèè, ó máa ń kọrin. Òun náà bẹ̀rẹ̀ orin. Ládélé lẹ́ṣin kan, Ládélé lẹ́ṣin kan, kútúpà kútúpà ní lójoojúmọ́. Ládélé lẹ́ṣin kan, èèyàn. Ó pàtẹ́wọ́. Àgùnpa, àgùnpa o ní mọ́là ń go kẹ́tẹ́kẹ́tẹ́ àgùnpa. Ó sáré sí Àbíkẹ́, ó fi ìgbà tí lé létí kò sà, ìjà bẹ̀rẹ̀. Ládélé ní, Àbíkẹ́, ó tó ọjọ́ pé lónìí. Ẹni afẹ́sùnjẹ tó fepo rárá tó tún lọ jókòó ti iná láàrò. Ó ní òun ń yaná. Ǹjẹ́ káta lókìtì sí kọ́ ló kù, àti pé ó ti yá náà nù. Àwòdì tó fẹ́ rèbàrè lọ rè yẹ́ lọ́rọ̀ wa. Atẹ́gùn tó wá ta nídìí pẹ́, ǹjẹ́ ìlọ́ya. Ó fa Àbíkẹ́ lọ́wọ́, wọn kò rẹ̀ rẹ̀ jáde lọ. Àdùkẹ́ ní, alákọ̀rí méjì, ta ni wọ́n ń fi lílọ dẹ́rùbà? Ìlọ ìlọ ló mú ọ lọ dé Ìbàrà, Ìbàrà kì í ṣe ilé ọlọ. Ẹ gbóyún lọ kẹ́ ẹ gbọ́mọ bọ̀. Ṣé bí wọ́n á tún padà wá bá mi nílé? Ilé ni àpótí jókòó dèdí. Kí ni dàdá ní wọ́n fẹ́ dà fọlọ́run? Ohun tí wọ́n rí kán dà. Kódà bí wọ́n da ọmọlanke, ẹrù ni wọ́n fi wọ́n kó. Ẹ bá lọ mú ọlọ́pàá, àgọ́ ló máa dá díẹ̀ gbẹ̀yìn. Lẹ́yìn wákàtí 2, wọ́n gbé ọkọ̀ bólókù palẹ̀mọ́ kan dé, wọ́n kó ẹrù wọn nílé. Ládélé ní, ó yá, ẹ tètè máa kó o. Àdùkẹ́ ní, ta lẹ̀ ń fi ẹrù kíkó dá ẹrù bà? Ẹ kó o. Tẹ́ ẹ bá kó lọ mọ́, ọmọ àlè nìyí. Ẹ lọ nílẹ̀ kówó dé. Ẹ lọ kíá kóhun tó rùn ò tán. Àwọn àǹtí wa Asín kásín ó lọ kí òórùn ò tán nílẹ̀ mọ̀nàkàì. À ń fọgbọ́n sá fún wèrè. Wèrè ní tá a bá ti dókè odò ká dẹ́sẹ̀ dúró de òun. Ó ní òun fẹ́ bomi sára. Ṣé bí mo ní kó o lọ náà ni kó o fi mí lọ́kọ sílẹ̀? Tó o bá ti lọ ṣíkè ná, àbùṣe ti bùṣe. A jẹ́ pé ó ti rẹ̀ jánu. A ní kó lè ó sá, ó lè sá. A ní kó da tọwọ́ ẹ̀ sílẹ̀, ó ti dà á sílẹ̀. Ẹ gbọ́, kí ló tún kù? Ìwọ tó o gbẹ́ kòtò, o ò gbẹ́ jìn. Èmi tí mo já sínú rẹ̀, èmi náà ò dá lápá. Ẹni gbẹ́ kòtò ò gbẹ́ jìn, ẹni já sínú ẹ̀ ò kàn lápá. Àbùṣe ti bùṣe. Ní àdúgbò tí Àbíkẹ́ kó lọ, Àdùkẹ́ fimú fínlẹ̀, ó wá a kàn. Ilé ìwé kan wà lọ́gangan iwájú ilé ọ̀hún. Àsìkò tí Àdùkẹ́ débẹ̀ jẹ́ àsìkò tí àwọn ọmọ ilé ìwé ṣẹ̀ṣẹ̀ jáde láti máa lọ ilé. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Tóyìn A. Anthony, thanks for joining ma. Yẹmi Fọláhàn, mo rẹ́yìn náà o. Yẹmi Fọláhàn Vincent. Ọládípọ̀ Mohammed, thanks for joining. Ẹ ṣé. Àdùkẹ́ ní ilé ọ̀hún rèé, etí ọba nílé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti ní òun ló dojúkọ iléèwé yìí, jẹ́ kí n béèrè rẹ̀ ná. Ẹ pẹ̀lẹ́ nílé yìí o, ẹ káàsán o. Àbíkẹ́ ní ta ni o? Ó jáde wá wo onítọ̀hún. Àdùkẹ́ ní ta la ní, ta la takú sí imú rẹ ni, tapẹtẹ ta gogoro imú ẹ bí imú kọ̀ọ̀rà, imú ẹ̀ ṣòǹṣó bíi ṣọṣọ tí ń gúnni lọ́wọ́ nínú odi ẹ̀yìn. Ó rò pé n ò ní wá ibí kan ni. Àṣé ní àárín Ìlọrin náà ló ti máa kó lọ. Mo rò pé ìwọ nìkan ló ń kẹ́rù lọ ni. Kó o kó kúrò nílùú, kó o torí bọgbó. Bákèrè bá fẹsẹ̀ ta ẹ̀yìn ẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀, igbó ní bẹ́ sí. Kó o torí bọ̀gbẹ́, igbó lọ̀pẹ́ ń gbé. Ẹnìkan kì í kọ́lé adẹ́tẹ̀ sí ìgboro. Ó wá gbé mi lọ́kọ sá lọ. Mo rò pé wàá gbé e sá lọ láàrin ìlú ni. Kó o bẹ́ lugbó bí àkèré. Mo kàn wá mọ ibí ni o. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ dùn jà báyìí. Nínú kó o jáwọ́, kó o fọkọ mi sílẹ̀, kó o tì síta nílé ẹ, àbí kí gbàdógbàdó gbowó àgbàdo lọ́wọ́ ẹ. Àbíkẹ́ ní ibi tó o wá mi wá yìí, àbùkù ló fi kàn, àbùkù olóròǹbó. Mo ń bọ̀. Bí ìyá rẹ bá bí ọ̀dà, fẹsẹ̀ ìyá rẹ ṣáájú, kó o fi ẹsẹ̀ ìyá rẹ síwájú, kó o fi ti bàbá rẹ tẹ̀lé wọlé jókòó dè mí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n pe ọlọ́pàá dé. Ó jáde, ó fẹ́ lọ pe ọlọ́pàá. Àdùkẹ́ fà á padà, ó fi ìdí rẹ̀ gúnlẹ̀. Àdùkẹ́ ní èmi ló fẹ́ lọ pe ọlọ́pàá mú, èmi fúnra mi arógun yọ̀. Ó mọ̀ pé ẹni gbádìí òtòṣì taláròyé ló gbé. Ó bẹ̀rẹ̀ sí ní kọrin, ó ń pàtẹ́wọ́ lé lórí. Èè gbọ́kọ́gbọ́kọ́ o, èè gbọ́kọ́gbọ́kọ́ kó má gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́. Àwọn ọmọ iléèwé náà hó wọ́n ní èè ó ti ṣẹlẹ̀ níbí, ẹ̀yin náà ṣe wá ń gbọ́kọ àǹtí. Àdùkẹ́ ní ẹ ṣeun jàre. Alábẹ́ yèèpẹ̀ ni, abẹ́yún ni, kò sì rẹ́ni bá a họ́. Ọkọ tèmi ló fẹ́ fi ìdí pa. Ó tún bẹ̀rẹ̀ orin. Àwọn ọmọ iléèwé náà pàtẹ́wọ́, wọ́n sì ń gbé e. Àdùkẹ́ ní gbọ́kọ́gbọ́kọ́ kó má gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́. Àwọn ọmọ iléèwé ní gbọ́kọ́gbọ́kọ́ kó má gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́. Àdùkẹ́ ní gbọ́kọ́gbọ́kọ́ kó má gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́. Àwọn ọmọ iléèwé tún bá gbé. Àdùkẹ́ ní jọ̀wọ́ fọkọ mi sílẹ̀ o. Àwọn ọmọ iléèwé ní àǹtí alábẹ́ẹ̀jẹ̀ ń ṣe kan. Àdùkẹ́ ní jọ̀ọ́ fọkọ mi sílẹ̀. Àwọn ọmọ iléèwé ní àǹtí alábẹ́ẹ̀jẹ̀ ń ṣe kan. Àdùkẹ́ ní èèyàn àǹtí alábẹ́ẹ̀jẹ̀ ń kọjá. Àbíkẹ́ wọlé nítorí ìtìjú àwọn èrò tó ń wòran. Ká tó máa tẹ̀síwájú, Ẹ jẹ́ kí n dá tọ́mì díẹ̀ ná. Ẹ mo ní àgúnmu òwò, ìpolówó ọjà ní àgúnmu òwò. Ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n ní fún wa láti ojúde ọjà lọ́hùn. Ẹ ṣé, ẹ má lọ o, ẹ wà níkàlẹ̀, ẹ ṣé púpọ̀.
Àwọn ẹyẹ wọ́n fojú Ọlọ́run ṣòréré. Ènìyàn funfun wọ́n fojú òkun ṣọ̀nà rìn. Ajá fi wá gbà wá gbà ṣe orúkọ. Ó dé fá fún Èrèlú Elébùté, ọmọ abọkọ̀dún yẹbẹyẹbẹ lórí omi lọ́jọ́ tó ń lọ múlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ní igba ìkórídẹlẹ́bọ Èkó àdẹni àpèsìn o. Èrèlú Elébùté gbọ́, ó rúbọ, ó dẹni àpèsìn. Ó ń jó, ó ń yọ̀, olóhùn àtẹ́bọrú. Wọ́n ní wọn kì í tẹ́bọrú. Wọ́n ní ṣe náà máa ń yin awo, táwo máa ń yin ifá, tífá máa ń yin Olódùmarè. Mo gbọ́, mo rúbọ tèmi. Èkó, Èkó yé, máma kó mi níre lọ. Èkó á sọ mí òdo lóríire, sáàmà kórè mi bọ̀ o. Máma kó mi níre lọ, sáàmà kówó mi bọ̀ o. Máma kó mi lówó lọ, sáàmà kó lé mi bọ̀ o.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, mọ́mì wa Dorcas Adébọ̀gùn, grandma, ẹ ṣé mà, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ Dayọ̀ Agboola rédíò TV náà lẹ wọlé síbẹ̀ ṣe ń wọlé. Ọládé Ọ̀rọ̀pọ̀ náà ni olórí ètò àyọkà. Ẹ mọ́mì, mo ní ẹ lè miss ẹ. Ṣẹ́ni tá a bá ti ṣe tán, ẹ lè lọ search for Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ọ̀nà àyọkà lórí YouTube. Gbogbo nǹkan tá a ti kà lénìí, ẹ tún máa rí gbọ́ níbẹ̀. Ẹ ṣé mà. Àbíkẹ́ ní ó yẹ ká lọ yẹ ọpọlọ obìnrin yìí wò tẹ́, bóyá ni kò tí ì dúdú. Ó wọ yàrá lọ, ó tilẹ̀kùn mọ́rí, ó bú sẹ́kún. Àdùkẹ́ ń kọrin lọ níta ní tiẹ̀. Àdùkẹ́ ní, "Àǹtí, fọkọ mi sílẹ̀ o." Àwọn ọmọ iléèwé ní, "Àǹtí alábẹ́ẹ́jẹ́ ń ṣe kan." Àdùkẹ́ ní, ó ti sá o, ó sá wọlé o, ó tilẹ̀kùn mọ́rí o, kò lè jáde, kò lè jáde. Alákọ̀rí tilẹ̀kùn mọ́rí, kò lè jáde. Àbíkẹ́ onípàràgà, Àbíkẹ́ onípàràgà, fọkọ mi sílẹ̀ o. Àwọn ọmọ iléèwé ní, "Àǹtí onípàràgà." Àdùkẹ́ ní, "Jọ̀ọ́ fọkọ mi sílẹ̀." Àwọn ọmọ iléèwé ní, "Àǹtí onípàràgà." Àdùkẹ́ tún ní, "Àbíkẹ́, fọkọ mi sílẹ̀." Àwọn ọmọ iléèwé àti Àbíkẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọrin, wọ́n dẹ̀ ń gbé mọ́ra wọn lẹ́nu. Ní kùtùkùtù ọjọ́ kejì, bí Dádélé ti ń lọ ibi iṣẹ́, ó yà fún ìyá ìbejì àti àwọn ọmọ rẹ̀ lówó oúnjẹ bí ìṣe rẹ̀. Àdùkẹ́ ní, "Ẹ pẹ̀lẹ́, ẹ sì lọ nílé fún mi báyìí, àbí?" Ládélé ní, "Gba owó lọ́wọ́ mi, àbí àròyé ló fẹ́ ṣe?" Ó jù ú sílẹ̀ níwájú rẹ̀, ó pẹ̀yìndà, ó ń lọ. Àdùkẹ́ ní, "Ó dáa." Ó ní bí a ti ṣe ọmọ tó ń tọ̀ sílé, ṣe bí ẹ sì ń rówó náà ni ẹ ṣe ń sọkọ Àbíkẹ́. Ọjà fẹ́ẹ̀ tán, ọjà wa tú, á kú pàtẹ́pàtẹ́. Tọ́jà bá tú, pàtẹ́pàtẹ́ níkù. Ẹnu rẹ̀ láwa yẹn, èyí tí kì í bolówó nínú. Ó ń fún mi ní ìbọnu, ìbọ̀dì ńkọ́, ó dáa o. Ẹ̀yin ènìyàn mi, nítorí àsìkò wa, níbí báyìí láò ti dánu dúró fún ti àyọkà ti ìrọ̀lẹ́ òní. Ẹ wò, ẹ jẹ́ ká tún jọ pàdé ní ọjọ́ 8 lágbára Ọlọ́run. Àti ìkàtọ́ o, ìwé Àbíkẹ́ Onípàràgà Ibẹ̀ náà la ṣì wà àti ìkàtán. A ó máa tẹ̀síwájú ní ọjọ́ 8. Èmi á sọ pé kẹ́lẹ́mì má gbà. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o ní Dayọ̀ Agboola Radio TV. Mo ní èmi ní ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà máa jọ ọlálọ́mí ọmọ abíṣujókọ ìjàkadì kátàkìtì lórí ọ̀fà ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó sojú ebè, ó sojú poro nínú oko ẹ̀wọ̀n ìbásojú olóko ní olóko ìbá láwọn. Lẹ́ẹ̀kan sí mo tún kí ẹ̀yin ẹlẹ́sìn kejì wa jákèjádò gbogbo àgbáyé pé ẹ kú ọdún o, ẹ kú ọdún iléyá. Ọlọ́run tó mú ti ọdún ìṣojú ẹ̀mí wa yóò mú ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, láàyè àti láàyè wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ má mú ẹran síta láti kàn, ẹ má fẹ́ràn yín kàn o, ẹ má jẹ́ kẹ́ran yín kó lọ kó coronavirus. Ọdún ayọ̀ la máa ṣe. Tẹ́tẹ́ rí ọdún ọdún ni ò pariwo, ọdún ọdún ni ò pariwo, ká rọra ṣe nínú ilé wa ni. Tẹ́ẹ̀dẹ̀ rí pé o aṣọ ìsín ni o kì í ṣaṣọ ẹ̀wọ̀n. Tó bá ti gbà ní kẹ́ ẹ jẹ́ ká ṣe, wọ́n ní ṣe bó ti mọ ẹlẹ́wà àtàpọ́n. Ẹ jẹ́ ká tó jọ pàdé ní ọjọ́ 8 lágbára Ọlọ́run. Kẹ́lẹ́mìí má gbà, àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ó dàbọ̀.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Iṣẹ́ wọn ò lè kó, ilé wọn ò lè kó, ìsọ̀ wọn ò lè kó, ṣọ́ọ̀bù wọn ò lè kó, kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́? Lè kó oúnjẹ wọn ò lè kó, kí láláyà mẹ́fà yóò fi bọ́? Lè kó àwọn tí ò níṣẹ́ ń kọ́, ẹ jábẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀, torí Olúwa tí kò ní pa mẹ́.